Dáríjì mi, Jésù mímọ́, kí n jẹ́ tirẹ̀ lónìí. Olúwa, mà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ah, ọba aláàánú, a mà dúpẹ́. Ah, wàhálà ìṣòro tó là kọjá lóru yẹn, Ọlọ́run dẹ̀ gbé ẹ borí, ó dòkú, agbára yóò ká ẹ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lágbára Jésù Kristi, Olúwa máa kó ẹ yọ, Olúwa máa kó ẹ yọ. Ó ní gbàgbé aburú, ó ní ṣìrìnrìn lónìí, ipá òkùnkùn ò ní bò ẹ́ mọ́lẹ̀, agbára yóò ní ká ẹ, ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní wọnú ayé ẹ lọ. Wàá lu àlùyọ, wàá rà àánú gbà lónìí. Wò ó, lágbára Jésù Kristi, ìrìn àjò ibi tó ní kó wá lónìí yẹn, bó o ṣe ń lọ, Olú Ọlọ́run Olódùmarè, ọba aláàánú àti tẹ́lẹ̀bẹ̀dẹ̀ ẹ̀hún mo lá tẹ́lẹ̀bẹ̀dẹ̀ ọ́, á tẹ́lẹ̀bẹ̀dẹ̀ ọ́, wàá ṣoríire, wàá rà àánú gbà, ẹ̀mọ́ Ọlọ́run yóò máa bọ̀ gbé. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, òní ni ọjọ́ Thursday, òní ni ọjọ́ 18 nínú oṣù kọkànlá, year 2021. Mo kà jáde láti inú Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 6. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 6. Pétérù sì wí pé, fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni èmi yóò fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kó o sì máa rìn. Olúwa gbé ẹ dìde o. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀, wá múnú mi dùn, wá mú gbà mí padà sí rere, wá wọ̀ mí láṣọ ògo, wá mú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nínú ìpè mi. Lágbára Jésù, ò ní kú sínú àìsàn yẹn. Mo lóò ní kú sínú àìsàn yẹn. Ẹ wo Pétérù àti Jòhánù, àwọn wọ tẹ́ḿpìlì. Bí wọ́n ṣe ń wọbẹ̀, wọ́n rí ọkùnrin kan. Ohun tó ń fẹ́ ni owó, ṣùgbọ́n ó wà nínú ìlera, ó wà nínú ìnira, ó wà nínú ìdààmú. Ṣùgbọ́n aṣọ àsọtẹ́lẹ̀ sínú ayé arákùnrin yẹn, a bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀, ẹ̀mí mímọ́ sì gbọ́. Lágbára Jésù Kristi, àìsàn tí wọ́n náà ń gbé kiri yẹn, Olúwa dá dúró lónìí. O ò ṣàìsàn mọ́ o, mo ló ṣàìsàn mọ́ o. Bí Pétérù bó ṣe lanu ẹ̀gbò lọ́jọ́ yẹn lọ́hùn, tó sì wo ọkùnrin yẹn, tó wò sàn, tó ní kó dìde, wò ó, ìṣòro tó wà nínú rẹ̀ dìde, wàhálà tó wà nínú rẹ̀ dìde, ìpọ́njú tó wà nínú rẹ̀ dìde, àṣẹ ìrí, àṣẹ ìkójọ kápáwó kó má mọ́ni lọ́wọ́ dìde lónìí. Lágbára Jésù, Olúwa jà fún ẹ, ọ̀nà ńlá fún ọ, ògo rẹ búyọ̀, ó ní ṣàṣetì. Bó ti ń lọ lónìí, Olúwa yóò máa bá ẹ lọ. Mo lólúwa yóò máa bá ẹ lọ. Lágbára Jésù, ìbànújẹ́ ò ní gorí ẹ̀mí yẹn, ó ní gbàgbé aburú lónìí. Mo ló ní gbàgbé aburú, ó ní rí wàhálà, ó ní rí dààmú. Lágbára Jésù, ọkọ ọmọ aráyé ò ní bà ẹ́. Wo pápá ayé ò ní mú ẹ o. Mo ní pápá ayé ò ní mú ẹ, pápá ọ̀tá ò ní mú ẹ, pápá tọ̀tá jẹ tán ní kó kó sí, àwọn náà máa kó sí o, àwọn ọ̀tá ẹ̀ náà máa kó sí. Ìyà ò ní jẹ. Olúwa wò ẹ́ sàn, Olúwa fún ẹ lálàáfíà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa, àmín. Lábẹ́ àánú, ààbò, ìpamọ́, ìkẹ́, ìgẹ̀ àti oore ọ̀fẹ́ Ọlọ́run Olódùmarè, mo fara àtọkọ̀ ẹ sí kó lu Ọlọ́run Olódùmarè kó ṣe àmọ̀nà rẹ. Jésù Olúwa wa, àmín.